Ọlọ́run Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àdúrà pé agbẹnumọ́dẹ̀yìn afúnni wọ́n ṣèrègùn, ọba lọ́gọ̀lọ́lá ní ìlẹ́yẹ, ọba tí gbára àdúgbò abọ́ ọgbọ̀gbọ̀ tí fi ọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Tó ìbá àwọn akáṣọ lérí mọ̀rẹ̀rù, àwọn akáṣọ lérí mọ̀rẹ̀rù obìnrin bàmbàm tán yanyan, àwọn akọni obìnrin, àwọn afijọ́ ẹlẹ́yẹ tí wọ bàtà dẹ, afijọ́ ẹlẹ́yẹ tí sòkùtùkùtù mọ́wọ́, ìbá yín o. Láàlú ògiri òkú dọwọ́ yín. Ẹ má jẹ́ kọ́rọ̀ ìlú yìí ó dàrú máa lọ́wọ́. Ẹlẹ́dàá ó dọwọ́ yín, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ yín, ó dọwọ́ wọlẹ̀. Wọ́n jà ṣe ọ́tẹ̀, wọ́n jà tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gún ayé mọ̀jẹ̀ ogun alẹ́sẹ̀, aṣọ àgbàlagbà mọ́jà tẹ̀, aṣọ ọ̀kà ènìyàn mọ́jà tẹ̀, ẹni tá a ṣẹ̀ táwa bẹ̀ tí ò nígbà, Elédùmarè ó dọwọ́ rẹ, má jà bárò wọn tó abẹ́ ó ní. Kí la fẹ́ mú wá lórí ìkànnì yìí lè ní ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀. Nígbà tí mo ṣe fídíò kan níbi ijọ́ mélòó kan sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa ìhà àti ipa táwọn olóṣèlú ń kó nínú wàhálà tó bá orílẹ̀-èdè yìí. A ti sọ láìmọye ìgbà, a ti ṣàfihàn láìmọye ìgbà, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ rí. Tẹ́ bá worú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ rí i pé àwọn olóṣèlú ní dabarú ìrìn àjò ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́. Agbára burúkú kan ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n ń dán wò, tí wọ́n fi máa ń tán fi ń ṣìwàwù sáráàlú. Ìdí nìyẹn táwọn èèyàn sọ pé àwọn èèyàn ó yẹ kẹ́ dìde, kẹ́ jáde. Ikú tí ń pani, tí máa jágbe mọ́ni tí kò tó pààyàn ìní ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú. Gbogbo wàhálà tẹ́rí tó ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, tá a rójútu gbogbo nǹkan, àwọn olóṣèlú ló wà ń díẹ̀. Ẹ wọ ọ̀rọ̀ elépo, ogun ò sí mọ́ ní Iran àti Amẹ́ríkà, ọ̀rọ̀ epo ti wálẹ̀, ó ti settle ní world, everybody ti ń rí epo rà, epo ti ń lọ bó ṣe yẹ kó lọ. Àwọn tí ń tepo fún wa Nàìjíríà ready láti mú owó epo wálẹ̀ wálẹ̀. Federal government rí i pé àwọn aráàlú orí òun ni wọ́n tó bank on, tí wọ́n tún máa sọ gbàgbós lórí federal government pé ah, Tinubu ni ó Tinubu. Bàbá yẹn sáré, ó ń gbìyànjú àti lọ máa mú epo wá láti international, pé táwọn bá ti ń gbé wọlé láti international, tó máa ń tà ní 900. Àwọn tó wà nílùú rí Dangote ò ready láti mú epo tiẹ̀ wálẹ̀, kò ready. Nígbà tí ó sọ̀rọ̀, ₦5 àbí nǹkan ló ló ń fẹ́ dín bẹ́ẹ̀, bí ₦50 tiẹ̀ ní ṣe ti rú àwọn ẹ̀dá tọ́lọ̀ yẹn ti wá. Dangote tẹ̀ ń wò yẹn náà, one way or the other, olóṣèlú lòun náà. Àwọn náà ní alágbára tí ń control Nàìjíríà. Gbogbo wàhálà tẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ káàkiri, wọ́n jiyàn gbé tí ó bá lọ́wọ́ ìjọba nú, kò yẹ kí agbésùnmọ̀mí láti 2010 kó mọ́ ti tán lórílẹ̀‐èdè yìí láti 2010. This is 2026, bí almost 16 years tá a ti wà nù wàhálà yìí tí ò wá insurgency ò wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣàìmọ̀ pé àwọn èèyàn kan alágbára kan wà behind it. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní Maiduguri tí governor wọn rí tí ń kó àwọn ń rehabilitate àwọn agbésùnmọ̀mí tí wọ́n repentant Boko Haram. Bọ́n ṣe rán wọn Mọ́kà nù, wọ́n rán wọn Mọ́kà. Nígbà tí àwọn ará bí ó dé láti Mọ́kà, bàbá kan wá sórí TV, ó wá sọ̀rọ̀ nípa wọn. Bóyá tí n bá ra ìbá mú fídíò bàbá yẹn wá, ẹ tẹ̀ jẹ́ kí fídíò bàbá yẹn hàn yín, kẹ́ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, repentant Boko Haram.
Ẹ̀yin èèyàn, ṣe é rántí fídíò tí mo tag sókè yìí níbi tí man tó wà lókè yìí ti accuse Katsina State Government wípé wọ́n rán àwọn Boko Haram lọ sí Mecca ní Hajj tán ẹ̀ṣẹ̀ lọ́tàn yìí? Ṣe é lè believe pé lóòótọ́ ni wọ́n rán wọn lọ sí Mecca? Nígbà tí àwọn Boko Haram dé láti Hajj, àwọn DSS ti pick wọn up o. According to report, wọ́n ní DSS arrest seven Boko Haram members and ISWAP members immediately tí wọ́n land sí airport tí wọ́n dé láti Hajj lọ́jọ́ kìíní àná. Nígbà tí mo post ẹ̀, ẹnìkan sọ pé, "No, this is a planned interview." Màá make sure pé mo wá comment ẹnìyẹn, màá tag ẹ̀ kẹ́nìyẹn lè rí i pé lóòótọ́ ni.
Wọ́n rán wọn lọ Hajj ọdún yìí, Hajj tọdún tá a wà nù rẹ̀ yìí. Ẹni tó ti pààyàn tó pé nínú wọn ara ẹni tó pa ẹgbẹ̀rún èèyàn, kéèyàn kan kó kill 1,000 soul, kẹ́ẹ̀sì mọ́ ẹnìyẹn, kẹ́ẹ̀sì lẹ́ẹ̀ ti rehabilitate ẹ̀, ẹ̀ ti forgive ẹ̀ nítorí pé ó repent, ẹ̀ ti dàpọ̀ mọ́mọ́tọ́ lágbolé, òun náà ti dára wa.
A kó wọn lọ bá army. Nígbà táwọn ọmọ Nàìjíríà jáde tán, sọ̀rọ̀ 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 tẹ́lẹ̀ pé àwọn èèyàn fẹ́ join Nàìjíríà army mọ́ ní òjì kan ti gba àwọn ọmọ yẹn sí army. Federal government náà wá sọ pé àwọn tó ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń fẹ́ rí ìwé wọn. Bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ ń rí ọ̀rọ̀ tá à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ tí mo wá sí gbàsgbòs pẹ̀lú àwọn tí ń sọ̀rọ̀ lórí online, òun rí gbogbo yín ò pé, torí ẹ̀ la fi ń sọ fún yín pé orí yín ò pé. Àti bàbá kan bójú kóíkóí báyìí ní London tí wọ́n sọ pé kìnìún kan torí rẹ bá pé ni. Wo bàbá Tinubu táwa ń bá wí, ọdún bàbá yẹn ó ti mú àwọn kankan ṣe lẹ́nu tó mẹ́ta yìí, ó ti mọ́ lọ́ràn, ó ti mọ́ ní ọ̀ràn. Ìtẹ́ ìwọ̀n ń tẹ kíníkan kíníkan yẹn, ọ̀ ń tanra ẹ jẹ ni. À ń sọ̀rọ̀ olóyè, ìwọ ń jáde sọ pé bóun tó lóyè ṣe jẹ́, ọ̀ ń pe olóyè ní jàǹdùkú, nítorí olóyè ti fi ọmọnìyàn ṣe, ó kọjá kéèyàn ó pè ní jàǹdùkú, toró lójú àánú ọmọnìyàn púpọ̀. Eléyìí tí wọ́n wá ń jáde yìí, mọ́jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ járe. Bàbá Tinubu wà mọ́ lọ́rùn gan. Bàbá wa yarí pé gbogbo àwọn tí wọ́n ti gbà sínú army, òun gbọ́dọ̀ ríwèé wọn tí wọ́n ti gbà sínú army. Tálẹ̀ màtó ń dánṣẹ́ yẹn wò, Governor Borno, odidi professor for that matter. Ṣe é ti rí pé ẹni tá a bá bí ni là á máa jọ? Àwọn bàbá wa tó sọ pé ẹni bí ni là á jọ. Professor bá bíyàn, bàbá rẹ ò bá ka Cambridge, ọ sì mú wa bàbá rẹ díẹ̀ kò sọgbọ́n. Àwọn bàbá wọn ní máa fọ̀bẹ dúni lọ́rùn. Ẹ ṣe rí pé ìwà yẹn làwọn náà wù. Bó ní odidi gómìnà ó ṣe máa sọ pé òun kó Boko Haram sáàrin àwọn army, ẹ̀tún wa mú àwọn ẹ̀wọ̀n á send wọn lọ sí Saudi kí wọ́n lọ sí hajj. Lẹ́fì mọ̀ pé hajj yẹn ò ní ìtumọ̀. Hajj tó lòun ọ̀gbà gómi wọlé, ṣùgbọ́n gba Boko Haram, kí Boko Haram kó wá jọ́sìn. Ṣe ti pé wàhálà àfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn púpọ̀ jù. Arabi tá a ti ń kan àdánwò, tá a ti ń kan wàhálà nínú ẹ̀sìn ní lórílẹ̀‐èdè yìí nìyẹn. Bọ̀ bí federal government ṣe gbọ́, kílẹ̀ mọ̀ tó ṣe, bí gbogbo wọn ṣe ń bọ̀, báwọn ti ń bọ̀ láti, bọ́n ṣe ń bọ̀ láti Mẹ́kà báyìí, kóló ọwọ́ DSS ní gbogbo wọn kó sí. Àwọn Boko Haram, èèyàn tó ti pa èèyàn, tó ti pa ẹgbẹ́, kéèyàn máa lérí pò ti pa ẹgbẹ̀rún èèyàn, 1,000 èèyàn, kẹ̀dẹ̀ fún ní irú kínní tó tó báyẹn, ẹ̀ ń send wọn lọ Saudi. DSS ti palẹ̀ mọ́ wọn. Bó ṣe ń bọ̀ báyìí, wọ DSS náà kó sí gbogbo wọn pátá, gbogbo wọn pátá tán náà lọ. Àwọn ilé tó wà ní army, bàbá Tinubu ti ní gbogbo wọn pátá, wọn fẹ́ rí file wọn tàbí jọ ìyá mi. Àwọn aṣọ ẹ̀mí àwọn sọ́jà wa àfi ń ṣòfò. Àwọn tó yẹ kó sálábòlú, tẹ bá fi rí odidi sọ́jà tí sọ́jà bá fẹ́ pariwo, tí ń ké, tí ń la omi lójú, ẹni pé nǹkan ti bàjẹ́ ni. Àwọn tá a gbé tí orílẹ̀-èdè fẹ̀yìntì páwọn ní ń ṣe ìṣọ́ àtààbò lórí wa, tẹ́ bá wá rí Boko Haram, wọn á máa sá lọ, wọn ò ní lè dúró, because information tí wọ́n ti wà lọ́wọ́ Boko Haram, information Boko Haram ò sí lọ́wọ́ sọ́jà. Gbogbo kíní wọn wọ̀nyí wá lọ rẹpẹtẹ bẹ́yẹn tí ò jẹ́ kí ayé ìlú yìí ó lójútùú. Àwọn wo náà ní ń dá gbogbo àṣà yẹn wò? Àwọn olóṣèlú. Ibi tí mo ń bọ́rọ̀ mi lọ nìyẹn. Olóṣèlú, àwọn lọ́tà ìlú yìí, lọ́tà bá mọ̀ wọ́n lọ́tà wa. Ee, Òbí ni o, Àtíkù ni o, Tinubu ni o, gbogbo wọn pátá ọ̀tá wa ni wọ́n. Nítorí bá ti lè mọ̀ pé àwọn ọ̀tá ni wọ́n, ìjọ yẹn la bọ́, ìjọ yẹn la bọ́. Tá a bá wá bọ́, tá a bá dá wọn mọ̀, ẹ jẹ́ kó ń kálukú mọ̀. Ọ̀rọ̀ kan wá wà tó ọmọ Haúsá kan wá sọ. Ọmọ Haúsá yẹn jẹ́ ká máa mọ̀ wípé hey, tí ìlú yìí bá lọ pín pẹ̀lú bí ṣe ń lọ yìí, torí wọ́n ń rí fìrífìrí pé iṣu atẹnumọ́ràn ìjóná o, níjọ́ kan kàsálà lè bọ́ọ̀sì kí ìlú yìí lọ pín lójijì. Àwọn Haúsá náà wọ́n ń gbára wọn yànjú láàrin ara wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tọmọkùnrin yìí sọ.
Today, if they divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company that we are going to claim that we, okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku and asking El-Rufai and I'm saying Obasanjo and partially Peter Obi, because you are together with them that time. So I'm asking you people, this series of companies that was lost, that was collapsed under your regime, where are they? I will list them now.
Nigerian Paper Mills in Kwara State was collapsed 2005. Lafiaji Sugar Company was collapsed 2005 in Kwara. Nigerian Bottling Company in Kano, Kaduna, Plateau, and Borno collapsed 2004. Kaduna Fertilizer Company collapsed 2002. Arewa Textile Limited collapsed 2002. Peugeot Automatic Automobile Nigeria Kaduna collapsed 2007. Super Textile Kano collapsed 2004. Zamfara Textile collapsed 2004. Sokoto Criminal Ties collapsed 2005. Bauchi Meat Factory collapsed 2003. Gombe Oil Mill collapsed 2004. So I have more than 44 companies in the north that was collapsed. So I'm asking Atiku, I'm asking El-Rufai, where are those companies? Where are those companies? Bring them back. And today you want us to vote you? Vote you for where? Where you won't go? You go nowhere. We'll come back to this. I have other companies to come and mention. You will look for them.
Ṣe ẹ ti gbọ́n tó sọ? Ìwà ń kà á pé nílẹ̀ Haúsá, iléeṣẹ́ mélòó ló exist mọ́ nílẹ̀ Haúsá? Ètí ìmọ̀ sọ fáwọn èèyàn táwọn èèyàn understand nìyẹn. Ẹ lè fa Haúsá head company láyé kó má parẹ́. Bọ̀bọ́ ìwà ka iye company tó ti parẹ́, tó ti parẹ́, tó ti parẹ́, tó jẹ́ company Haúsá tó ti parẹ́, ó kà lọ kò níye. Ẹ wá ìyẹn tó wá kéré, ó kéré. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà, tó bá jẹ́ pé NNPC láyé ìgbà tí wọ́n dá NNPC lẹ̀, ẹyọ kan lọ exist nílẹ̀ Yorùbá ni, irú mess tá a wà lé ní àní ní láíláí. Òun ló mú Dangote dá refinery rẹ̀ síkòó tí ò gbé lọ Kaduna àbí Kano, torí mọ̀ pé tó bá gbé lọ Kano, kò sọ́mọ Yorùbá tí ó fẹ́ lọ ṣiṣẹ́ mbẹ̀, kò sọ́mọ Yorùbá tí ó fẹ́ ṣiṣẹ́ mbẹ̀. Àwọn tí ó ṣiṣẹ́ mbẹ̀ náà làwọn mọ́lá ẹgbẹ́ rẹ̀, àwọn náà wọ́n dẹ̀ jẹ́ company yẹn run tí ó sì ṣe tí ó ṣe, torí àṣẹmọ́lù ni wọ́n ìbá wọn wí mọ́ ṣe wà yẹn. Ìdí nìyí tí mo ṣe máa ń sọ gbogbo gbà pé ẹ mọ́ kọ́ any company tó bá wà nílẹ̀ Haúsá, ẹ yọ̀ǹda rẹ̀ gbàgbé. Ẹ wo Nigeria Army base tágbé lọ ilẹ̀ Haúsá, kí lè sọ tó ti sọ lájọ tí wọ́n ti pa. Tó bá yẹ pé kó ní irú agbára yẹn wà, agbára army Nàìjíríà wà, ipa àwọn ò ká Boko Haram. Àṣírí lẹgbẹ́ lẹ́nu mi lè nìyẹn. Ipa àwọn máa ká àwọn Boko Haram, ipa àwọn máa ká. But bọ́lá ṣe ní yóò rí lẹ́nìí tá à ń rí àṣà táwọn olóṣèlú tán gbé wọ̀lú ìwánu. Òṣèlú ló mú wọn change gbogbo base tán gbé lọ ilẹ̀ Haúsá. Òṣèlú ni, òṣèlú ló mú wọn transfer federal capital lọ sí Àbújá, tí wọ́n fi ọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ Biafra ntóbi lẹ́rìn. Nígbà tí Yíbò gbà, tí Yíbò jà fún Biafra, ó ní nǹkan táwọn Yíbò sọ tí wọ́n fi fèsì case Biafra. Nígbà táwọn Haúsá gbàjọba padà lọ́wọ́ wọn, ó ní táwọn Haúsá wù níwà. Yorùbá nìkan, àwa nìkan. Ṣùgbọ́n àwọn ọmọ wa tó ń ṣòṣèlú lọ́tà tiwa, àwọn ò ronú wípé àwọn ìdásí gbogbo àwọn ìrìn àjò wọ̀nyí ní jẹ́ kí Nàìjíríà ọmọ exist. Níjọ́ tí Yorùbá bá yarí pé àwọn ò ṣe mọ́, tírú Adeleke lọ́sùn tó lóun ò ṣe Nàìjíríà mọ́, tí Dàpọ̀ Abíọ́dún bá lóun ò ṣe Nàìjíríà mọ́, tí Sanwó-Olú lóun ò ṣe mọ́, táwọn governor bá yarí, tí president náà wá wò pé ah, èèyàn ti takílọ̀ tó wá kó àwọn èèyàn mi ti láwọn ń lọ, tó náà lóun ò ṣe mọ́, ẹ gbàgbé, ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ dání. Àṣírí mo sọ fún ilé nìyí, àwọn ni ò jẹ́ kí Nàìjíríà pín. Yorùbá ni ò jẹ́ kí Nàìjíríà ò lè pín. Yorùbá ni ò jẹ́ Nàìjíríà pín. Ẹ lọ wo ipa tá a kó lójú Biafra. Ẹ lọ, bàbá Awólọ́wọ̀ dá sí, wọ́n wà náà àwọn tí ò jẹ́ kí Nàìjíríà Ìgbò lọ. Àṣírí ibẹ̀ lẹ́gbẹ́lẹ́nu ilé nìyí, torí gbogbo wọn believe pé bóyá ọjọ́ ọ̀la Nàìjíríà lè da ilé táwa náà ń retí lójoojúmọ́ tá a rí, tí mo sì fi ń da yín lójú pé ẹ lè rí. As far as the system tẹ̀ ń wò yìí tó bá ṣe ń lọ bó ṣe ń lọ yìí, ẹ lè rí. Kẹfò kẹdọ̀bọ̀, ẹ lè rí. Kò síbi tẹ́ ẹ ti fẹ́ rí, kò síbi tẹ́ ẹ ti fẹ́ bá ro system yẹn pàdé láéláé. Ẹ wá wo ọ̀rọ̀ òṣèlú eléyìí tó ń lọ nílẹ̀ Ìbàdàn, ibi tí mò ń lọ ọmọdé yìí. Ọ̀rọ̀ òṣèlú tó ń lọ nílẹ̀ Ìbàdàn, Gbogbo bó ṣe jọmọ gbé tán gbà àwọn ọmọ yẹn wọ́n gbó lòsì ẹ̀lẹ̀. Gbogbo bí Ṣèyí Mákindé bó ṣe lọ pàdé àwọn Very Dark Man, gbogbo bí Oríyọmí Hamzat ṣe dèrò pé wọ́n ní kó mọ́ lọ pàtí lọ́mọ jẹ́jọ́, gbogbo bó ṣe mú Rasheed Ali bí Sàràfà Ali ni as candidate APC, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ nínú fọ́nrán tí mo fẹ́ mú jáde yìí. Kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n jẹ́ kó play, tọ́lọ̀ máa ní kí YouTube ní kó play, ẹ̀ gbọ́.
Ṣẹ́rí pàtí tí Ṣèyí Mákindé invite Alhaji Oríyọmí Hamzat sí, ó mọ̀ pé tí case yẹn bá wà ní Ìbàdàn àbí Ọ̀yọ́ State, àwọn ará Ọ̀yọ́ ò ní jẹ́ kó rí mú mi. So ó mọ̀ mọ̀ transfer kíní yẹn kúrò ní agbègbè tó fi jẹ́ pé Alhaji Oríyọmí á máa lọ àwé lọ jẹ́jọ́.
Lọ jẹ́jọ́, kò ní jẹ́ inú Ọ̀yọ́ State.
Ok, àwọn èèyàn fi ni wàá máa ṣe protest.
Protest.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ mọ̀ ṣé wá dẹ̀ wá rí òun náà, iṣẹ́ tó ń rán ló ń jẹ́ o, Alhaji.
Tí iṣẹ́ tí wọ́n rán ta ni?
Tọrọ Mákindé ló ń jẹ́.
Ah, Ẹ̀wà tó gbà mí ni, ta ló tún fẹ́ rán òun iṣẹ́?
Mákindé ń jẹ́. Ẹ Ẹgbẹ́ wa débẹ̀.
Ẹgbẹ́ Adébẹ̀.
Pé ọ̀rọ̀ yẹn deep ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ.
Ah, ẹ̀wà tó gbà mí.
Ẹ mọ̀ pé láti òkè, láti Àbújá, wọ́n fẹ́ sọ Ọ̀yọ́ State náà di APC state.
Ẹ Mákindé wà kí n ṣe APC tiẹ̀.
Ẹ dúró, Alhaji, ẹ dúró. Ṣé Wike, ṣé APC ni Wike ni?
Òótọ́ ọ̀rọ̀ tó wà mí, Aláàjì.
Ok, kò ń ṣe òótọ́ ni.
Alhaji, ẹ máa gbọ́ mi.
Ọ̀ya, mo gbádùn yín, mo gbádùn yín.
Now, ẹ mọ̀ pé Mákindé ó ti create APM party, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, ó dẹ̀ mọ̀ pé under PDP ní Mákindé ti ṣèjọba. Tó bá jẹ́ wípé Mákindé sì stand ní PDP bó ṣe ń lọ, tó bá fa àyàn kalẹ̀, ó mọ̀ pé èèyàn yẹn lè fẹ́ bá Alhaji Oríyọmí Hamzat ṣe kàngbọ̀n. But presently, bá ṣe wà yìí, kò sí any best candidate lọ́yọ̀ State ní gubernatorial level yẹn o, except Alhaji Oríyọmí Hamzat. Ẹni tó fi ẹni tó jáde as APC aspirant, ẹ gbàgbé ẹ. Tó bá ṣe free and fair election, kò lè rí 500,000 votes ní Ọ̀yọ́ State. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ok, kí làwọn fẹ́ ṣe? Bẹ́ẹ̀ mo sọ fún yín pé iṣẹ́ tí Mákindé ń jẹ́ from Abuja ni.
Ah, kò tún ṣiṣẹ́ ta rẹ̀.
Wọ́n ti bá a sọ̀rọ̀, wọ́n ti bá a sọ̀rọ̀ aláyé wá bọ̀bọ̀ ẹ̀ Hamzat yìí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀? A fẹ́ kí APC dominate ní Ọ̀yọ́. Tábàdé mú un kó lẹ̀, wọn ò ní choice lọ́yọ̀ọ́, Accord ló máa wọlé. Mákindé ó ṣe stubbornness Nítorí pé òun ti dá party tiẹ̀ lẹ̀ sóyè, Alájì.
Ṣé wọn fẹ́ jẹ́ kí ìlú dà ní? Àgbọ̀yé.
Ó ti ní party tiẹ̀. Now, wọ́n wá pàrokò ránṣẹ́ sí i. Ṣé òkè ìgbà tó fẹ́ ṣe convention tiẹ̀, ó kọ̀ la kọ́ fẹ́ ṣe convention yẹn ni wọ́n adopt àwọn ọmọ yẹn ní Ògbómọ̀ṣọ́. Ẹ lọ wo record.
Ó kọ̀la ni.
Ó kọ̀ la convention Mákindé kọ̀ la ní new party ẹ̀, òun náà jọ ọmọ ẹgbẹ́ l'Ógbómọ̀ṣọ́.
Ok, mo jẹ́ ṣe bọ́jọ́ kejì mo jẹ́ ṣe bọ́jọ́ kejì tó ṣe tán.
Ẹnì kan dẹ̀ sọ Mákindé pé, ẹnì kan sọ Mákindé pé, "I will set your state on fire." Òun ní ojú ráyè. Ó sọ lọ́sẹ̀ kan before kí convention yẹn tó kọjá méjì. Now, ṣé àwọn tó jí gbà nígbà yẹn, Wọ́n fi ṣe game ní fún Mákindé pé nígbà tá a bá dáná sí ND, iṣẹ́ tá a rán yẹn, tó bá jẹ lẹ́rọ̀, wàá jẹ léde.
Sọ bẹ́ẹ̀.
Bẹ̀ẹ̀ tá a wá gbọ́ pé jàǹbẹ́ láàrin tiwọn gẹ́gẹ́ fúnra wọn náà, a gbọ́ pé jàǹbẹ́ láàrin Mákindé àti Oríyọmí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ìjà tó wà láàrin wọn, ìjà iṣẹ́ tí wọ́n rán Mákindé ló ń fà díẹ̀ rí yẹn. Ok, ṣé Alhaji Oríyọmí Hamzat tó sọ fún yín àbó sọ fún anybody pé àwọn fẹ́ gbégbá gómìnà kí wọ́n tó set wọn up ní ti èyí tó wà àtìyàwó ọba Ọ̀yọ́, ọba Ìfẹ̀jọ́ ṣe ń gbà yẹn?
Ok, bẹ́ẹ̀ ni, kò tí èyí ò tí ì sí bẹ́ẹ̀, kò tí ì sí gbà yẹn.
Bọ̀nà bẹ́lẹ̀ láàrin ara wọn, Aláàjì, wọ́n ti gbọ́ fèrèfèrè pé aláyé yìí fẹ́ jáde. Ẹ má yẹ ká máa fòmí múra ọgbọ́n olóko ẹ̀yin lẹ̀ mọ̀, àwa náà mọ̀ bọ̀ nínú ẹgbẹ́ wọn yẹn, ẹ lè bá ṣẹni fún pé ọ̀pọ̀ ọ̀dà kó mà láǹbíṣàn kìíní client fi ba yẹ jẹ. Òun ni kọ́tẹ́ kọ́kọ́ fi rí gbà yẹn tó fi ṣẹlẹ̀. Wọ́n rí pé kìíní yẹn ò work.
Àti pé kò sí òun nìkan ló wà involve gbà yẹn.
Ẹ tó de wà bọ̀, ìyàwó alágbára ni.
Èyí tó dẹ̀ wà tó wà jọjọ wà involve, ìyàwó alágbára náà jọ wà involve.
Wọ́n rí pé kìíní yẹn ò work. Òun ni Mákindé tó wá ránṣẹ́ tóun náà fẹ́ jẹ, òun náà fi iná sí Mákindé náà ń dì. Ṣẹ́dá ẹ̀mí ò gbàdúrà ẹ̀. Ṣẹ́dá àwọn tó kó lóògbé wọn láti tí àbá múra rí, ọ̀rọ̀ wọn padà bá ọ̀rọ̀ ọmọ Chibok ni. Tó fẹ́ ọmọ Chibok náà gbà yẹn, wọ́n fi wọ́n play game ni, politics game, political game lọ́fẹ̀ẹ́ ọmọ yẹn play gbà yẹn.
Bí eré bí eré.
Àlọ́ wọn la rí.
Nínú igbó, nínú igbó, nínú igbó lójoojúmọ́, wọ́n dẹ̀ sùn síbẹ̀.
Alájẹ, ẹ̀gbọ́n, nígbà tí Very Dark Man lọ sọ́yọ́, kí ni Mákindé sọ fún Very Dark Man? Ó ní òun jẹ́ governor of a state, ó lóun ò láṣẹ lórí ọlọ́pàá àti army. Ó ní tó bá pe commissioner of police ní Ọ̀yọ́ State lẹ́ni pé òun fẹ́ ránṣẹ́ lọ́wọ́ báyìí. Ó ní commissioner of police ò lè jẹ́ṣẹ́ òun kó gbéra kó lọ, wípé akọ́kọ́ pé IG ẹ̀, pé tó bá pe IG ẹ̀, IG ẹ̀ ṣẹ̀ pé presidency, wọ́n bá ní pé kán lọ ni. Kí la wá ń sọ? Ok, ṣé láti gbàgbọ́ tí wàá kó àwọn ọmọ yẹn, ṣé Mákindé ò tí pe commissioner of police? Ṣé commissioner of police ò tí pe IG? Ṣé IG ò tí pe presidency? Tọ́mọ ẹ̀fẹ̀ wà bẹ́ẹ̀ títí dé. Ok, tó bá yẹ pé torí pé wọ́n rí ẹ̀ Sàlàkọ́ àbí kílẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ń tẹ́tẹ́ pé wọ́n rí pẹ̀lú olóyè Alhaji Orí Hamzat, orí Hamzat, láti pé wọ́n rí yẹn mọ́ Zuri ni wọ́n ṣe sọ pé ó jẹ̀bi. Ok, ṣé Tinubu, ṣé MC Olúọmọ kọ́ Tinubu fi ń gbé ballot paper káàkiri Èkó nígbà election?
Bẹ́ẹ̀ni.
Ṣé MC Olúọmọ jẹ́, tó jẹ́ ambassador ni, àbí tó jẹ́ INEC chairman ni, àbí tó jẹ́ senator, àbí tó jẹ́ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin, àbí tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ navy, tó jẹ́ army, tó jẹ́ MC Musili ọmọ ọ̀tá, olóyè ọmọ ọ̀tá ló wà ní ìjáàjì bó ṣe ń distribute, bó ṣe ń gbé mọ́tò ballot paper káàkiri the whole Lagos State nígbà election.
Mo ń gbọ́ fún
So kí la wá sọ? Ẹ náà mọ̀ pé iṣẹ́ yẹn wọ́n rán Mákindé náà ò ní choice because wọ́n ti dáná sí lábẹ́.
Ibẹ̀.
Tó bá dẹ̀ ṣe bá ṣe fẹ́ àti bá ṣe yẹ, àwọn ọmọ yẹn ò ní jáde because àní fún ẹ ní àǹtí tó máa fi jáde.
Bẹ́ẹ̀ni.
Òun sọ fún mẹ́rẹ́dà máa sọ fún jọ yẹn pé àwọn sọ pé ọmọ yìí gan ṣe pé ẹ jẹ́ ká kógun lọ, collateral damages máa wà, fine, but àwọn tó kún wọn náà ò ní fara rí lọ. Ó ní ó wà sure pé àwọn ọmọ yẹn wà live, wọ́n sì pé ta ló fún láṣọ láti gbé wọn pé tó o ní aṣojú ń bẹ̀ tó ń pè àbí tó ń pè ẹ́ tó fi mọ̀ pọ́n pé kẹ́lẹ́ mọ̀ pé kíní is from the above. So Ṣèyí Mákindé náà ń dá sòtún àwọn kan ni, òun náà ṣe pé òun fojú lóòótọ́, òun náà kò ń ṣèyàn rẹ̀.
Ó ga ọ̀rọ̀ yìí lágbára o.
Àmọ́ Eégún ṣẹni jẹjẹ mú sí òun lòun náà, ojú ẹ̀kọ́ tuntun ni, onínúrírì ẹ̀dá ni, we all know that.
Ojú wọn dẹ̀ wá tutù.
Iṣẹ́ ilé tí wọ́n jẹ́ fún Alhaji Oríyọmí Hamzat, wọ́n fẹ́ gba channel wọlé because he is the sitting governor presently, kò tí kúrò bẹ́ẹ̀, and kò sẹ́ni tó lè probe Alhaji Oríyọmí Hamzat tàbí tó lè bá wọn fa wàhálà ju sitting governor lọ. Propaganda kò kí gbogbo ayé tẹ́wọ́ gbà. So sitting governor tètè náà ló máa bá a fà á. Ìwọ ò tí ì dórí orí àpèrè, àwọn aláṣọ wa bẹ́ẹ̀ wọ́n tí wọ́n bá ṣe àbí tá a bá sọ òun ni òfin máa bí Nàìjíríà ṣe lọ. Kò sí wọn care about nǹkan tá à sí aráàlú. Àwọn olóṣèlú yìí, àwọn tó pera wọn ní ìjọba Nàìjíríà yìí, they don't care about what citizens say. Òfin irọ́ tí wọ́n ti rà pa yẹn náà wọ́n máa tẹ̀lé. Ok, ìwọ́n tún sọ pé òun rẹ́ nìkan pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat nígbà tí àwọn èèyàn rí wọn náà pẹ̀lú
Auxiliary, auxiliary.
Auxiliary.
Àbí Tokyo àbí kí ló ń gbọ́?
Auxiliary.
Nígbà táwọn tó rí auxiliary pẹ̀lú ẹ, àwọn olóko ọlọ́pàá gbé ẹ, àwọn olóko police against ẹ, àbí ṣé òun náà lò wọ́n ni? Ṣèbó lò wọ́n?
Àwọn kan náà tiẹ̀ ṣì ń lò lọ, àwọn kan náà tiẹ̀ ṣì ń lò lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí.
Alhaji àtàyédá yóò ṣèlú láti mọ̀ pé àwọn ọmọ líle náà ń lò.
Àbí ọmọ ta ni gbogbo olóṣèlú máa ń lò? Kò sí olóṣèlú kan báyìí.
Àwọn ọ̀bẹ náà ń kó ammunition fún wọn, everybody knows that. So why tó fi jẹ́ pé tí olóyè Alhaji Oríyọmí Hamzat wá yàtọ̀? Ẹ tẹ̀lé sọ pé Alhaji Oríyọmí Hamzat ń lò yìí, ẹ̀yin lọ́ti mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin wọn náà ti mọ̀.
Ẹ̀yin lọ́ti mọ̀ bíkù. So kí wọ́n lọ́wọ́ yẹ pé pàtó wá lórí tí wọ́n sì lẹ́wọ́n á lọ pa gọ́gọ́gọ́gọ́ pé ẹ gbọ́dọ̀ petition wọn, ẹ gbọ́dọ̀ probe wọn. Nígbà tẹ́yìn ń lò wọ́n, kí ló dé tí ẹ probe ara yín? Kí ló dé tí àwọn kan ò lò wọ́n against yín? Ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ ra APC yẹn fún Ọ̀yọ́ State láti tún ba ayé Ọ̀yọ́ State jẹ́ kọjá. Be careful, and they can never achieve that aim without bringing Alhaji Oríyọmí Hamzat down. Ta ló mọ ẹ̀hún Sulaimon àbí èwo náà fẹ́ fi ṣe gómìnà?
Wọ́n ní Sulaimon àbí Atayẹwẹ́.
Wọ́n ní Sulaimon àbí kí ló pè é? Sàràfà nílẹ̀ pé.
Ta ló mọ̀ rí ẹ̀ṣàlábàlì?
Wọ́n ní Sulaimon àbí kí ló pè é?
Ìgbà wo ló kórí ní ayé àwọn ọmọ Ọ̀yọ́ State in general? Ìgbà wo ló kórí? Àbí sẹ́ni ṣíṣe Mákindé fàlẹ́ ní APM, ta ló mọ̀ rí? Tí wọ́n mọ̀ pé kò sí anything bó ṣe wà yẹn, Alhaji Oríyọmí Hamzat ló ní slot yẹn, ló ní result yẹn. So kí la fẹ́ ṣe? Ẹ ká bẹ̀rẹ̀ sí tàbí ẹ ká fi òfin, ká fi law, ká máa fi drag yẹ tí ó bá rojú ráyè mọ́ inú kó step down pé òun ò ṣe mọ́, àbí kí wọ́n fi òfin kan pípẹ́ tó bá ti lọ síbì kan rí, kò láǹfààní àti jẹ́ kíní kan mọ́. Ibi tó ń tàbọ̀ nìyẹn.
Torí ẹni tó ṣe primary, ẹni because ẹni tó contest primary pẹ̀lú Oríyọmí, òun jẹ́ ọmọ ẹ̀yìn Ṣèyí Mákindé.
Ṣe bá a rí níbi protest.
Ah, very dark man.
Ní àdírẹ́sì very dark man ìbá rí lẹ́yìn, kí ló lọ ṣe bẹ́ẹ̀?
Ọjọ́ mọ ọmọ ọfọ ni sà láìpẹ́ àwọn olóṣèlú fọ́ ni.
Ibi tí wọ́n mọ̀ pé game yẹn within wọ́n rotate in a circle ni.
Wọ́n kàn tí pé ìwọ náà lọ gba fọ́ọ̀mù nínú pátì wọn tó kẹjọ máa fà á.
Accord kì í ṣe pé wọ́n fẹ́ ká Accord kó wọlé o. Wọ́n ti mọ̀ pé the only person tí kò ní jẹ́ kí APC rí election vote ní Ọ̀yọ́ State in general is Alhaji Oríyọmí Hamzat.
Because presently PDP ò ní candidate tó lè withstand Alhaji Oríyọmí. APM Ṣèyí Mákindé Withstand Alhaji Oríyọmí.
Alágbàdo.
Sharafa Alli kò lè withstand Oríyọmí Hamzat. So kò sí bó ṣe máa ṣe, ẹ̀gbọ́n ló máa wọlé náà. Wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ kí APC rule lọ́yọ̀ State náà. Wọ́n fẹ́ kí APC. The only crime tí Alhaji Oríyọmí Hamzat ṣe nìyẹn o. APC náà wọ́n tà sọ ìfẹ́ kó wọlé. And ta ló ń push APC? Who is the founder of APC? Ẹni bá ronú sí kó mọ̀, àwọn mọ̀sílùmọ̀ mọ̀ sí kùn ni.
Ẹ ṣeun.
So ìgbésẹ̀ bẹ́ẹ̀ tó Ọ̀yọ́ State dà nìyẹn. Òun Alhaji Oríyọmí Hamzat ti ń rí gbogbo problem tó ń rí through Ṣèyí Mákindé, because Ṣèyí Mákindé náà wọ́n ti finá sí òun náà lábẹ́ tóun náà rán.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
So tí ó bá dé ìgbésẹ̀ yẹn bó ṣe yẹ kó bá ṣe ń sọ fún bóyá nǹkan bá ló tún máa ṣe, tí ó bá ṣe, àwọn ọmọ yẹn á sì remain inú gbó yẹn, and iná tó tọ́mọ yẹn sì wà nínú gbó yẹn, ọkọ̀ tiẹ̀ náà ní balẹ̀ lọ́yọ̀ State. So èyí tó fi fọlá ṣọ́ọ̀ṣì sí pé ká má worry, in 2 weeks àwọn ọmọ yẹn máa jáde. Àbábọ̀ probe tó ń probe Oríyọmí Hamzat ló ń fi lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tẹ̀rọ mi mo ti ń jẹ o. Tó bá ti jẹ dé àpẹẹrẹ tó yẹ kán jẹ dé, ẹ̀kọ́ rí pé àwọn ọmọ yẹn, ẹ̀kọ́ rí pé fan kan tó bá tó kàn máa rù wọ́n dé, wọn ni wọ́n ti lọ rescue wọn. Bọ́ ṣe rescue wọn, àní mọ̀.
Ok, ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ṣé ẹ ti gbọ́? Àṣé èèyàn nìkà. Ṣé ẹ rí pé èèyàn nìkà, èèyàn tún ló lè. Tá a bá ní èèyàn nìkà, èèyàn náà tún ní ó lè. Sẹ́yìn náà ti gbọ́ báyìí sìn? Ṣé ẹ rí ipa tó ṣèlú ń kó lẹ̀ Yorùbá? Níbo wá lọ́jọ́ iwájú wá wà? Kí lọ́jọ́ iwájú orílẹ̀-èdè yìí? Ibi tí mi ń lọ nù béèrè mi nù ní gbogbo gbà. Kí ni àmìdánilójú tó fi dá èmi àti ẹ lójú pé Nàìjíríà ní ọjọ́ iwájú? Ṣe pé mò ń tẹnu mọ́? Àní rí jù báyìí lọ lórí ìkànnì ilé ní títí sáfihàn mákọ̀tún ètò mi wá. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.